Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àlàyé ló dẹ̀ kọ́ tó wa, ó kábìlà fún wa tí ó dẹ̀ kọ́ tó wa, ó lẹ́ni.
Àwírí pọ̀kú, ikú pàbìyà bìyìrọ̀rùn, ikú pàpàdé ọmọ àpádànù, olùgbé Bẹ́wàjì ni, àdákọ́jọsọ òfófá, Bẹ́wàjì o.
Ó ti o máa kélé ó ti bèrè lọ́wọ́ mi, mo dẹ̀ ń jà, mo dẹ̀ ti ń rí ẹ tí ń ṣe lọ́sẹ̀ ó ti ṣòdájọ́.
Ọláìdé Abíádé Bẹ́wàjí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ọba gbàtúgbàsí. Ọmọ ẹgbẹ́ wìtì tí mo máa kún ó di gbére. Ó dẹ̀ nà kò. Ìpàdé tí. Bẹ́wàjí olórin ọba oṣù péré. Ó sọjọ́ ìdíjọ́ kejì ló kú. Bẹ́wàjí ojú péré. Oníwó lójúdé. Ẹ̀fọ́ owó ẹ̀fọ́ òwe.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.